Túndé o.
Action. Bàtà. Dey play. Dey play.
Ìyá ìyàwó ọmọ mi àti ìyàwó ẹ̀, wọ́n ti fẹ́ pa ọmọ mi.
Èwo ló ṣí, èwo ló ṣí.
Bàbá bẹ̀.
Gbà. Ṣọlọ́rí burúkú ní ẹni ni. Ṣọ́jà mẹ́rẹ́ ni.
Ẹ mọ́tò mi náà sọ.
Mọ́tò tí ìyá mi lọ.
Ẹ wọ́n jù wọn lọ, ẹsẹ̀ mẹ́rin lóní, ẹsẹ̀ méjì nìyẹn.
Tẹ bá ń gbọ́ ilé ọ̀rọ̀, ilé fìtínà, iná ilé ìlọ ẹkún wọn tààgì bẹ́ẹ̀.
Yétúndé.
Mọ́mí, ó dàrọ̀, màmá rí lọ́la.
Ọ̀rẹ́ ló kù rè.
As you dey sweet us, e go dey pepper. As you dey sweet us, ọmọ e go pepper.
Ah, mọ́mí, Barrister ló kọ ẹ̀.
Sọrí pé olórí burúkú lọ̀rẹ́ ọkọ yìí.
Ẹ̀yin kí ni?
Máa pa ẹ o.
Òkú fẹ́ òkú lọ̀rọ̀ yìí.
Ẹ Yétúndé ló fẹ́ Babátúndé, òkú méjì ló fẹ́ ra wọn lẹ̀.
A kò máa break ní ìsìn ẹ̀fọ́ ẹ̀.
Bàbá o, ó yá, ẹ máa kébé robo rábà.
Ṣé o dẹ̀ máa gún mi pa ni? Mọ́mí.
Yétúndé o.
Àlàyé sórí nǹkan téèyàn ò bá ní fà, èèyàn ò ní fà rárá ni. Ẹni tí tó bá ti fà báyìí, ó gbọ́dọ̀ fà já àbí kò fà kanlẹ̀.
Ìyá wọ, ta ló gbé mú?
Ikú ni o! Ẹ ti dáná ikú ńláńlá.
Olúwa, ẹ bá mi parí iṣẹ́ ìná o. Kí ló tẹ́ ẹ jẹ́ pé apáwọ́mọ̀ ilẹ̀ kọlù tẹ́ ẹ kọlù wọn bí ẹnu?